Síwájú ilé oníjíjẹ wà ní kọ́ wọlé oníjíjẹ kọ́ gbójẹ ẹ̀fẹ́ kó. Àbí wọ́n pé ó kú síwájú ilé báǹkì níbi ilé o wà ní kọ́ gbé owó ọ̀fẹ́ kó kóyè jí.
Wòléwòlé wòdí aláṣejù ọba Tàwíjì.
Iṣẹ́ wa yìí ó ti kọjá bẹ́ẹ̀, ó ti sún síwájú àwọn òwò ilé ìtẹ́kọ̀sọ àti Tàwíjì yẹn mọ́.
Gbogbo orí aná la mọ̀ yìí, òwò abáfowó ṣe, owó náà la fi apá. Owó ni mo fi gbẹ́ kànga mi, owó náà ni mo fi apá, owó mi ṣáà ti pé ni.
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí àyọ̀ká, ó lè mówó lójú náà.
Ìwádìí ìjìnlẹ̀ tí a wá ṣe ó fi hàn wá wípé omi odò Amúlòkó tí ẹ̀ ń mu òun ló fa gbogbo àwọn àrùn àjàkálẹ̀.
Ọ mọ̀ pé ọ̀ràn tí àpá bá dá tí wàá ń rawọ́ tí ń fìkúnlẹ̀ ẹ̀sán ẹgbàá owó bọ́ bá ṣàhùn owó iyebíye ní ọ̀nà.